Ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi náà ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Ṣẹ́rí program tí mo gbé wá, program ọ̀dájú ni. Program kí ni mo pè? Ọ̀dájú. Òun ni program tí mo gbé wá. Mo dẹ̀ fẹ́ fi create awareness ni, mo fẹ́ fi jèrè ọ̀rọ̀ ni, because wọ́n lẹ́ni tá a bá sọ fún tó bá lájá ló ń gbó, ajá tó máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Wọn ò tí ì jí yín kó ní Nàìjíríà, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ gbọ́, wọn ò tí ì kidnap yín, wọn ò tí ì gbé yín, gbogbo yín ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n á kó ṣẹ́gẹ̀ sí yín lára, because a ti pariwo fún yín, ẹlẹ́nu wá rùn, aṣàlọ̀ṣàlọ̀ ẹlẹ́ni gbọ́, awíwíwíwí ẹlẹ́ni gbà, ẹ la fẹ́ bàlújẹ́, ẹ lọ ń dìbò kiri. Wọn ò tí ì jí yín kó. Ṣẹ́ríbi tí ogun Nàìjíríà dé sìn? Ẹ̀yìn ya, mo fẹ́ play fídíò kan fún yín, fídíò tó yẹ kábíamọ wò kó ṣàánú ni, ṣùgbọ́n èmi Àyọ̀ká ò ní ṣàánú wọn, mi ì ní ṣàánú, because ẹ bá ti post fídíò báyìí, wọ́n lọ comment section, wọ́n á bú yín. Ẹlòmíì àti ẹ̀túnbù yìí olúwẹ̀ tí ò rí rí, ẹlòmíì àtúnfi ti pọ̀ rí máa pọ́pọ́ bàbá ńlá kú mi le lórí pé à ń dàbọ̀ orú nǹkan báyìí, kọ́ máa jí wọn kó, kọ́ lè gbégbé ayé àlàáfíà, kọ́kọ́ wọn lè balẹ̀, káyé wọn lè rọrùn. Ìdí tèmi ò ṣe ní ṣàánú nìyẹn. Ṣùgbọ́n gbogbo abiyamọ tó bá wo fídíò yìí, àánú á ṣe yín wípé ibo la já sí ní ìlú Nàìjíríà. Ọ̀rọ̀ Nàìjíríà ti wá dogun tó jẹ́ wípé torí ₦500 wọ́n máa kidnap, torí ₦500 wọ́n máa kidnap, torí ₦2,000 wọ́n kidnap, torí 10,000 wọ́n kidnap. Orí èèyàn ò jọ wọ́n lójúmọ́ níbi tí ogun Nàìjíríà tó bá yé àwọn èèyàn jẹ́ dé sí. Wọ́n ready àti gé odidi orí èèyàn kí wọ́n lọ tà ní 5,000 ní ìlú Nàìjíríà of nowadays, níbi tí ogun Nàìjíríà yẹn dé. 5,000 tí ò lè díjọ́ kejì lọ́wọ́ wọn, wọ́n á ní káwọn tiẹ̀ kọ́kọ́ riná, káwọn fi sustain, káwọn fi live, káwọn tiẹ̀ kọ́kọ́ fi du ẹ̀mí títa wọn lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn. Wọ́n á dẹ̀mí ẹlòmíì légbodò. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí, ẹ bá mi gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn. Kò síbi tí ò sí kidnapper mọ́ sí. Gbogbo àwọn tó ló ń wọ mọ́tò lórí tọ́ọ̀nù, ẹ wà careful kọ́ má bàa gbé yín lọ. Gbogbo ẹni tó ń wọ sọ́ọ̀lẹ̀ àti ẹ̀ ti mọ̀ pé látayébáyé òun làwọn onísọ́ọ̀lẹ̀ tí ń gbé àwọn èèyàn lọ, tí wọ́n ti ń dẹ̀mí wọn légbodò, tí wọ́n lọ ń lò wọ́n fi ṣe ritualist. Èwo tún nítorí park tẹkọ àdírẹ́sì, tẹkọ gbogbo ẹ̀, ṣe rí pé kò sí nǹkan kan mọ́ tó ń jẹ́ security ní ìlú Nàìjíríà? Ẹ wo, tẹ bá lọ wọ mọ́tò láwọn park wọ̀nyẹn, wọ́n á ní kẹ́ kọ orúkọ yín, ẹ kọ phone number, ẹ kọ bus stop bí tẹ ti fẹ́ bọ́lẹ̀. Àwọn ẹlòmíà tún sọ wípé kẹ́ kọ orúkọ ẹni tẹ fẹ́ lọ bá àbí phone number ẹni tí wọ́n lè sáré pè if there is any emergency. Ayé àtijọ́ mà ní gbogbo ilé wa protect. Nísìnyí, tẹ bá gbọ́, ó ṣèkíní, ó lulẹ̀, ó ti lulẹ̀ ní Nàìjíríà. Gbogbo security yẹn ó ti wọ kòlòfo, gbogbo security yẹn ó ti wọ ra. Ẹ wá gbọ́ ìṣẹ̀lẹ̀ burúkú, ìṣẹ̀lẹ̀ tí ò yẹ kéèyàn gbọ́ sétí tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ ènìyàn ní ìlú Nàìjíríà. Mi ò ní pity yín. Wọ́n á kó yín dánwò, wọ́n á fi yín ṣe súyà, wọ́n á fi yín ṣe pepper soup.
To be in the interest of the Scottish people To have an independent country away from what has been a union.
Kí ni ń dún? Ẹ jọ̀wọ́, seconds, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Àwọn ìṣẹ̀lẹ̀ burúkú tí ò yẹ kó máa ṣẹlẹ̀ sí àwọn èèyàn, tó bá jẹ́ gbà tá ti ń pariwo, tá ti ń dábọ́ ní gbogbo àwọn èèyàn ti gbọ́ ni, ìbá má má dà báyìí, ìbá má má àbá má bára wa mi ta bára wa yìí. Ṣùgbọ́n lára àwọn táwa ń dù wípé kọ́ má bọ́jọ́ lọ́jọ́ lọ, kọ́ má kó sọ́wọ́, ṣèbára wọn ló tún gbógun tiwa tí wọ́n takò wá. Fúlàní nìkan kọ́ ló ń kidnap mọ́ Nàìjíríà sí. Ogun Nàìjíríà ti débi wípé ṣàṣà lẹni tí ò ń kidnap mọ́, lẹni tí ìyà ti jẹ nílùú Nàìjíríà. Ẹ bá ń gbójú ayọ̀ sókè, ẹ bá ń wo fídíò yìí, ojú yóò ní fọ́. Ọwọ́ tẹ fi ń bá mi share, ọwọ́ yóò ní relédè yẹn ní fi gba lẹ́tà ìbànújẹ́. Ẹ bá ń gbọ́ fídíò yìí.
Ẹ káàsán sir.
Yes ma, orúkọ yín ma?
Sulaiman Rukayat Babayọdé lorúkọ.
Yes ma, kí ló gbé yín dé police station Akínyẹlé ń bíbá?
Sọ ẹ ṣeun gan bẹ́ẹ̀ lábí ni.
A dé gáràjì ní Ìwó Road, ibi tí wọ́n ti ń wọ mọ́tò Ìkọ̀tún ní Ìwó Road, ní Indomie Building, under bridge, inú gáràjì gangan gangan la ti wọ mọ́tò. Nígbà tá a débẹ̀ láàárọ̀ yìí, èrò pọ̀ ńlẹ̀, kò sí mọ́tò ńlẹ̀. Later ṣá, wọ́n ṣàmú onímọ́tò ilé ìdè. Mọ́tò tó kọ́kọ́ load tó lọ, èèyàn méjì méjì ló gbé, 2,500. Ìgbà tó lè dé, ó léèyàn mẹ́ta lòún máa gbó ní 3,000 tẹ̀lé lòún máa gbà. Aṣáàdì ẹ̀wọ́ bẹ́ẹ̀ pé èrò pọ̀ ńlẹ̀, àní option, a máa wọ̀ ọ́ náà ni. Bá ṣe wá move, bó ṣe kérò tán, ta move kúrò nínú gáràjì, lẹ́nìkan á fi message lé pé kó jọ kó gba message. Ó bá ní à, wọ́n bá ní kó mú phone number ẹ̀ wá. Wọ́n á lè sọ fún, wọ́n á lè fún ẹni tó fẹ́ fún message lọ́hùn pé phone number ẹni tí wàá pèrè tí wàá gba message lọ́wọ́ ẹ̀. Kò bá dúró gbà, ó ló máa waste time òun. Bó bá ṣe ń fa ọ̀rọ̀ yẹn, èmi kàn gbé Quran jáde ń tèmi pé mọ́tò ti move. Ó dẹ̀ ti wà nínú ìṣe mi, tí mọ́tò bá ti move move báyẹn, màá gbé Quran mi, màá kà, màá dẹ̀ ṣàdúrà. Tó bí mo ṣe, èmi kàn gbé Quran jáde, mo kọrin mọ́lẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ka Quran. Mi ò gbórí sókè mọ́ rárá rárá. Nígbà tí mo máa tajú kán, mo kàn gbọ́ tí ẹnìkan wá ń béèrè lọ́wọ́ driver pé ọ̀nà bó gan-an lẹ́ ń lọ gan-an. Ó ní àwọn tí fẹ́ẹ́ dé toll gate. Ẹnìkan ní àṣọ́nà Abẹ́òkúta lẹ́ fẹ́ lọ gbà ni. Ó ṣe sọ pé àwọn ọmọ bí mo ti ń ka Quran yẹn, mo ń gbọ́ toll gate Abẹ́òkúta. Mo bá gbórí sókè, kí ló ń ṣẹlẹ̀? Gbórí sókè tí mo máa gbórí sókè, mo bá rí signboard Akínyẹlé Àbà Odò, Akínyẹlé Àbà Odò.
Láti Ìwó Road.
Láti Ìwó Road.
Láti Ìwó Road.
Ìtòsí ilé tèmi dẹ̀ ní Akínyẹlé, torí mọ́ ní àlè mi ń gbé Lábì. Lèmi ń gbé. Ah, Akínyẹlé Àbà Odò, máa wo gbogbo àyíká ibẹ̀ pé ọ̀nà tí mo mọ̀ rẹ́.
Akínyẹlé Àbà Odò, ẹ sì ń lọ síkò láti Ìwó Road.
Láti Ìwó Road. Wọ́n fi wá ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹni alájà kan tán wà wájú náà bá fi gbé ta pé kò àfi kó dúró ni o. Ó bá ní òun máa turn pápápá, system ẹ ti change. Obìnrin kan tó jókòó wájú mi, ìyá ní kí ni ìlẹ̀kẹ̀ ọwọ́ yìí ń ṣe, irú ìlẹ̀kẹ̀ wo leléyìí tẹ́ mú sọ́wọ́? Ká tó wí ká tó fọ̀, ó ti mú lẹ̀kẹ̀, ó ti já dànù. Èjìjà ìlẹ̀kẹ̀ yẹn sì kún nínú mọ́tò, ó wà lẹ́ńlẹ́ níbi tó ti já náà.
Ẹ tó bí mélòó nínú mọ́tò yẹn mà?
Àpọ̀ 13 passenger ni, èmi dẹ̀ lọ́mọ méjì, making it 15. Ẹlòmíì náà lọ́mọ méjì, ó jẹ́ 17. Àwọn ọmọ ìyá mẹ́ta wà ń bẹ̀, tẹ́ pé àwọn náà gbéra wọn ni. Èrò tó wà nínú mọ́tò yẹn, 20 something ni wá tá wà nínú mọ́tò yẹn. Bí gbogbo wa ṣe bọ́ọ̀lẹ̀, wa ṣe ní kò ní lọ, pé kò gbọdọ̀ lọ mọ́, bá ṣe bọ́ọ̀lẹ̀ ní ẹbí mi ṣe bọ́ sáàrin títí, mo bẹ̀rẹ̀ sí fi gbé ta pa. Àwọn yòókù náà bọ́ sáàrin títí, wọ́n bẹ̀rẹ̀ sí fi gbé ta. Bá ṣe bẹ̀rẹ̀ sí dá àwọn mọ́tò tó ń lọ dúró nìyẹn, dúró o. Èmi wá rá àwọn ọlọ́pàá lẹ́yìn, mo ṣe bẹ̀rẹ̀ sí ṣẹ́wọ́ sáwọn ọlọ́pàá ti road safety yẹn. Báwọn náà ṣe bá wa ń bẹ, ibi tá a ti ń fà làwọn vigilante náà kọjá, làwọn náà bá dúró. Lẹ́nu kan ṣá, àwọn vigilante ṣàfà wá, wọ́n ṣà wà wá débí. Àwọn ọlọ́pàá dẹ̀ mú òun, wọ́n gbé òun. Àti débí báyìí ń sìn, àmọ́ kókó nǹkan tọ́lọ́pàá ń sọ. Wọ́n ní ká kọ statement akọ, mo ní mo fẹ́ ya statement tí mo kọ. Torí èmi ti pe lọ́ọ̀yà mi, lẹ́yìn mi ti bá ti kọ statement, ó ní kí n send ẹ̀. So mo ní mo fẹ́ ya statement, wọ́n ní kí n má yà, wọn ò jẹ́ kí n ya statement.
Nígbà tí ẹ ní kí ló wá gbé ń ṣe yín ní Akínyẹlé Àbà Odò, kí ni nǹkan tó sọ?
Ó lóun ò mọ̀nà ni. Aṣẹ́ ní ò mọ̀nà. Ó dẹ̀ sọ pé kó ló ti dé láàárọ̀ yìí. Kí ló dé tó sọ pé ò mọ̀nà tó fi ń gbé wa bọ̀ lọ́nà bí? Ó dẹ̀ ní driver ni wọ́n, ò mọ̀nà. Mo ṣe pé bọ̀dá mi nìyẹn. Ìyẹn bá lọ síbi tá a ti wọ mọ́tò, ó bá lọ bá àwọn chairman. Wọ́n bá po á dẹ̀ fill manifest.
Ok.
Sorry, sorry, sorry.
Inú manifest táwa fill, wọ́n máa kọ nọ́mbà driver sí. Wọ́n bá wo nọ́mbà tó wà ńbẹ̀, wọ́n pe nọ́mbà náà. Ẹni tó gbé lòun wà ń Berger.
Ó lóun wà ń Berger. That means pé ọ̀tọ̀ ní nọ́mbà tí ó kọ, ọ̀tọ̀ ní nọ́mbà tó fi sílẹ̀.
Tó fi sílẹ̀. Bẹ́ẹ̀ni.
Látìgbà tí wàá débì báyìí sí, kí ni ìgbésẹ̀ táwọn ọlọ́pàá ti gbé?
Àti ẹ̀mọ́ kókó ọlọ́pàá báyìí. Wọ́n ṣà ń dà wá kiri ní àwọn kókó wọn báyìí. Òun la ṣe ní ká tètè wẹ́n tá a máa sọ fún tó máa gbèjà wa jà. Àmọ́ kókó wọn. Pẹ̀lú nǹkan tí ṣáà máa ń sọ sí, wọn ti fẹ́ dọ̀rọ̀.
Ṣé nínú mọ́mì tó jókòó sẹ́gbẹ̀ẹ́ yẹn, àwọn náà wà nínú mọ́tò pẹ̀lú?
Bẹ́ẹ̀ ni. Àwọn gan-an kọ́kọ́ fi gbé ta, tèmi fi wòkè.
Ẹ káàsán, madam. Báwa pé ẹ̀yin ò fẹ́ kọ ojú sí wa. Ẹ jọ, báwo ni ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ mà?
So ìgbà táwọn mọ́tò láti Ìwó Road, à ń lọ Èkó. So ó dẹ̀ move. But nǹkan kan ní mo kàn notice ní pé ìgbà tá a mú wọn fún ní message, ẹni wá béèrè contact ẹ̀. So láti ibi tó ti béèrè contact, ó ṣáà dá wípé òun ò gbà mọ́, òun ò gbà mọ́, kó gbẹ̀wẹ̀, kó gbẹ̀wẹ̀, kó gbẹ̀wẹ̀. Still náà ara ò fún wa ariwo sí nǹkan kan. So a dẹ̀ move. Èmi gẹ̀dẹ̀ nìyí, àkókò ojú orin làwọn parents mi ń gbé. Ojú ọ̀nà yẹn la gbà kọjá, ó yẹ kí n lè mọ̀. But mind mi ò sí bẹ́ẹ̀ at all.
Ọkàn yín ò sí ń bẹ̀ rárá. Kò dẹ̀ kí n ṣe pé bóyá ẹ sùn nínú mọ́tò.
Mi ò sùn at all, not at all. Èmi náà Tí bá ti wọ mọ́tò bẹ́ẹ̀, máa kọ́kọ́ ṣe dùá.
Sẹ́ni tó sùn. Ẹnì kankan ò
Ọmọ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mò ń sọ fún un pé ṣé ó ti ṣe dùá ẹ̀ o? Ó ní òun náà ló ṣe. So mo ṣáà ṣe dùá yẹn lọ. So mo parí dùá yẹn tán. Mo wọ ẹ̀gbẹ́ ọ̀tún, mo wọ ẹ̀gbẹ́ òsì, mo wò pé ibo là ń wà yìí. Mo Wọ́n ṣe wá ní wọ́n béèrè, driver, ibo la wà, ibo lẹ́ ń gbé wa lọ? Ó ní òun ń lọ sí toll gate, ojú ọ̀nà toll gate. Bá ti fẹ́ dé toll gate, toll gate báwo? Ojú ọ̀nà bíbẹ̀ yóò ju ojú ọ̀nà toll gate. Èèyàn kan tó tún wá wà nínú mọ́tò tún sọ fún mi yìí pé alájẹ, ẹ fi máa yìí sílẹ̀, ṣé bí driver ni, tí ò bá mọ ibi tó ń gbé wa lọ kò ní máa lọ. Mo ní rárá o, ojú ọ̀nà yóò ju ojú ọ̀nà toll gate.
Àwọn kankan náà
So bí èèyàn kan ṣe sọ̀rọ̀ lẹ́yìn ni pé àbí ojú ọ̀nà Abẹ́òkúta lẹ fẹ́ gbà ni? Kò dáhùn. Wọ́n ní driver yìí náà bá wí náà pé sójú ọ̀nà ojú ọ̀nà Abẹ́òkúta, but actions ẹ̀ yẹn ó speak kankan. Mo ṣe pariwo torí ẹ̀yìn ni mo wà.
Nígbà tí wàá pariwo, kí ni nǹkan tó sọ?
Pariwo, ó ní ẹjẹ ń tọ̀nà, ẹjọ́ ń tọ̀nà, ẹjọ́ ń tọ̀nà. Mo ṣe pariwo ní kò tọ̀nù o. Báwọn tó kù náà ṣe join mi nìyẹn. Bá ṣe bẹ̀rẹ̀ sí ní gbá mọ́tò nìyẹn pé kó má tọ̀n, kó má tọ̀n, kó má tọ̀n, kó dúró, kó dúró, kó dúró.
Nígbà tí wàá sọ̀kalẹ̀, àdúgbò bo ni ẹ ti padà bá ara yín?
Wọ́n ní Abodò àbí?
Abodò níjọba àbílẹ̀ Akínyẹlé ń bí báyìí.
Èmi ò tiẹ̀ mọ ibi tí wọ́n ṣà ní Abodò. So kọ́sọ̀gù làwọn vigilante kan wà láàárín yẹn. Àwọn vigilante yẹn náà wá jáde sí wa àtàwọn tó ń lọ asáré bọ́ sí títí, àwọn raise alarm, gbogbo wọn ṣàdúró. Èèyàn kan ló wá sọ pé ẹwọ ọwọ́ ìlẹ̀kẹ̀ nìyẹn lọ́wọ́ ẹ, má súnmọ́ ìlẹ̀kẹ̀ nìyẹn lọ́wọ́ ẹ, àti ẹ̀mọ́ kò ti já. Later náà ṣẹ̀ wá rí pieces àwọn ìlẹ̀kẹ̀ yẹn nínú
Nínú mọ́tò, ó ti sáré jálẹ̀kẹ̀ yẹn dànù.
Jálẹ̀kẹ̀ yẹn. So àwọn vigilante yẹn wá kó wa sínú mọ́tò.
Ṣùgbọ́n gbà tẹ́ fi máa wọ mọ́tò ẹ̀, ṣàkíyèsí bóyá lẹ̀kẹ̀ wà lọ́wọ́ ẹ̀ àbí kò sílẹ̀?
I notice anything o.
Nígbà tí yóò mọ nǹkan pé nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ Dírẹ́fà wò.
Gáràjì lẹ dẹ̀ ti wọ mọ́tò? Gáràjì bo ní Ìwó Road?
Ìwó Road, mi ò mọ.
Abẹ́ bridge.
Abẹ́ bridge. Wọ́n ní ojú ọ̀nà yẹn tí àwọn bá ń lọ sí, tí àwọn bá ń bọ̀ wá sí ọ̀nà ọjọ́, the other side ni o. Àwọn mọ́tò
Níbi Ẹgbẹ́dá garage, níbi wọ́n kún bẹ̀ ní kíní Indomie báyìí.
Exactly.
Ok, ṣé ẹ ti wá ṣègbìyànjú láti jẹ́ pé kẹ́ tiẹ̀ yọjú sí gáràjì yẹn pé mọ́tò tẹ wọ̀ ń gáràjì nǹkan báyìí báyìí?
Nínú àwọn èèyàn wa, ó ti pe àwọn family ẹ̀, so wọ́n ti lọ sí gáràjì yẹn. Àwọn náà lọ fọlọ́pàá gbé àwọn chairman gáràjì yẹn, so àwọn chairman yẹn ti wá síbí báyìí. Bó tí nǹkan tó ń jẹ́ ká mọ̀ ní pé nọ́mbà tó fi sílẹ̀ gan, ọ̀tọ̀ lẹni tó gbé call yẹn.
Ọ̀tọ̀ lẹ́ni tó gbé kọ̀.
But Àwọn gáràjì yẹn, wọ́n fẹ́ máa protect ẹ̀.
Bí ìgbà tó jẹ́ pé àwọn gan jọ mọ̀ sí.
Wọ́n fẹ́ jẹ́ kí gáràjì títí wọ́n báyìí, because ẹnìkan ti sọ pé wọ́n máa ti gáràjì yẹn ni. Nínú àwọn tajìjọ wà ń bẹ̀, bóyá àwọn family ẹ̀ ló jẹ́ kí ni, ó ní pé òun ò ní gbà wọ́n máa ti gáràjì, because wọn kàn lè máa allow anyhow mọ́tò kó kàn máa park èrò nínú gáràjì.
Nínú gáràjì.
Bọ̀bọ́ yẹn náà dẹ̀ ń prove pé òun ò débẹ̀ yẹn rí, pé first time tó ń kọ́kọ́ máa kérò ń bẹ̀ yẹn nìyí. So wọn ò ṣe necessary thing tó yẹ kán máa ṣe nínú gáràjì.
Àwọn kan àsìkò ọdún pé kó wọlé, kó gbérò, kó dẹ̀ tètè máa lọ.
Wọ́n ti wò pé àsìkò ọdún la wà. Kó máa lọ, kó lè fáwọn ní settlement tí wọn làwọn wà after.
Ẹ kú àkóyọ Ọlọ́run. Ẹ ká sọ mọ́ ìyá wa. Ẹ̀yin náà wà nínú ọkọ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀ gan?
Bó ti ṣẹlẹ̀ ni pé àwọn ọ̀nà mọ́tò ní abẹ́ bíríìjì Ìwó Road ní nǹkan bí after 11 àbí 8 minutes after 11.
Ẹ bá mi share. Àwọn tó ń lọ ní ọdún.
So mọ́tò tó wà níbẹ̀ gan tó kọ́ load gan, 225 ló gbé mọ́tò ló gbérò.
Kí wọ́n wà careful.
Òun gangan méjì méjì wọ́n dẹ̀ gbé. Òun gan yìí ló gbé mẹ́ta mẹ́ta, 3,000 ló dẹ̀ gbà ní ọwọ́ wa. Tá a sì sí bá a ṣe á sí yẹn, a sà sún bá ó ń lọ inside, kó padà sẹ́yìn, kó gba bí abẹ́ bíríìjì àbí kó gba orí bíríìjì, ó ṣàn lọ straight. Wọ́n á ní à bó la ṣe ń rìn yìí, bó la lọ? Ẹni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mo ní bó la wá, bó la ṣe ń rìn lọ yìí? Wọ́n á ní à bóyá Abẹ́òkúta ló fẹ́ rìn, pé torí ó dọ̀kú wà ní ọ̀nà Èkó. Ó tán ká rí mọ́ nìyẹn. Ẹnìkan kan wò rí nǹkan kan sọ mọ́, àárín nǹkan kan sọ mọ́. So títí tí tó fi wá dé Àbòdò.
Abodo ní Ọ̀yọ́ Road.
Ní kíní Akínyẹlé.
Níjọba Akínyẹlé ń bíbá. Kí ni nǹkan tí ẹ wá fẹ́ kí ìjọba ṣe fún yín lórí ọ̀rọ̀ yìí? Torí nínú ọ̀rọ̀ tí ara àwọn tó jẹ́ olùkọ́ yín tẹ́jọ wà nínú mọ́tò sọ, wọ́n náà wọ́n rí bí gbà pé àwọn ọlọ́pàá ti fẹ́ máa dáwọ́ bo ọ̀rọ̀ yìí ni. Kí ni nǹkan tí ẹ fẹ́?
Ní tá a fẹ́ ni pé kí wọ́n bá ní ṣe àmójútó láti jẹ́ wípé irú gáràjì yẹn gangan gan kán wọ́n lè jẹ́ pé mọ́tò ó kàn máa wọlé anyhow láti máa kérò anyhow, tí ó kàn máa lọ kó wọn dà sí igbó. Tí ò ní ní pé kíní àmójútó wà, ká àwọn tó wà níbẹ̀ náà tó jẹ́ gẹ́gẹ́ bí chairman náà kán ní àmójútó pé kì í ṣe pé wọ́n kàn máa lọ load any mọ́tò
Ṣé ẹ gbọ́rọ̀? Kọ́ bá lọ máa kó wọn dà sí igbó láwọn tó lọ pa.
Tí wọ́n mọ in and out ẹ̀.
Rẹ̀. So ìrànlọ́wọ́ tá a fẹ́ nìyẹn, torí àwádìí ìsìn Ọlọ́run ti kó wa yọ, àtúnmẹ́lòmíì tó ń bọ̀ o, Ọlọ́run mọ̀ kó wa yọ.
Ẹ ṣeun gan.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Ẹ jọ, ṣó yẹ kí n ṣàánú? Ṣé kìí ṣe sóbò fèsì ló yẹ kí n gbé wá?
Orúkọ mi ni Ayọ̀dèjì
Ṣé kò yẹ kí n fi wọ́n ṣe yẹ̀yẹ́? Ẹ ṣé kò yẹ kí n fi wọ́n ṣe yẹ̀yẹ́? Màá sọ reason fún yín.
Ṣàṣẹ̀ṣẹ̀ ń pariwo ní pé kò sí security mọ́ Nàìjíríà? Ṣàṣẹ̀ṣẹ̀ ń pariwo ní pé gbogbo àwọn èèyàn, ayé wọn ti bàjẹ́ sílùú Nàìjíríà? Àwọn èèyàn ti di ritualist, tí ò di ritualist ti daṣẹ́wó, èyí tí ò ṣe aṣẹ́wó ó ti dolè, èyí tí ò dolè ó ti di yahoo. Ṣàṣẹ ń kígbe ẹni. Ṣèbí ìdí ta fi sọ wípé kí a dá dúró rèé. Gbogbo àwọn tí wọ́n ń jí àwọn èèyàn kó sẹ́yìn náà, wò ó, odidi full passenger, 27 people, pẹ̀lú àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n lẹ́sẹ̀ lọ́rùn tó wá sáyé wá ṣayé títí wọn ni wọ́n jọ kó wọn o, ni wọ́n jọ kó wọn o. Ogun Nàìjíríà ti sọ ayé àwọn èèyàn di rádaràda, ó ti sọ àwọn èèyàn dẹni tó ń gbèyàn lọ́ọ́ tà. Ẹlòmíì kò lè dápa ẹdìyẹ débi tó máa pa èèyàn, ṣùgbọ́n á wà wọ́n lọ fáwọn tó máa pa wọ́n. Gbogbo ohun tá a ṣe ń pariwo lójoojúmọ́ ní wípé ẹ jẹ́ a dá dúró, Yorùbá Nation. Tá a bá dá dúró, ohun tí ò tó á ṣẹ́kù. Òótọ́, ìka gbogbo wa ò lè dọ́gba, ṣùgbọ́n ayé wa máa ní ìtumọ̀ ju bí Nàìjíríà ṣe rí lọ. Nàìjíríà ti destroy so many people's life. Nàìjíríà ti dẹ́mi so many people légbodò láti pàṣẹ irú àwọn nǹkan báyìí ni. Ẹni tó wá ló kọ́ àwọn èèyàn níbùdókọ̀, ẹjọ́, ẹ sọ fún mi, ṣé kìí ṣe nítorí owó ni? Ṣé wọ́n kàn kó wọn kàn fẹ́ pa wọ́n kọ́kàn fún wọn lẹ̀kọ́ bá títí wọn lọ? Ẹjọ́, ṣé Boko Haram lélẹ̀? Ṣé kidnapper Fúlàní lélẹ̀? Ṣebí Yorùbá ni driver tó lọ gbé wọn ní Ìwó Road? Ẹ bá mi share program yìí. Ìwó Road nílùú Ìbàdàn, òun ni mọ́tò ti load o, tó ti dípò tí ń kó àwọn ẹni ẹlẹ́ni lọ, tó fẹ́ lọ pa wọ́n dànù. Wọ́n á pa wọ́n, wá gbowó tí ò tó nǹkan, wá gbélé lọ́wọ́. Now, ẹ wá tún wá wo ohun tó tún wá ń ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé kì í ṣe driver yẹn ló dá nìkan ṣiṣẹ́? Pẹ̀lú bí game iṣẹ́ lọ tí wọ́n ṣe lálàyé fún wa yìí, àní Nàìjíríà ti tán, Nàìjíríà ti relé. Ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó gbà. Police our friend, police our friend. Ṣé ìgbésẹ̀ tó yẹ káwọn ọlọ́pàá gbé, ṣé òun ni wọ́n gbé? Ìbéèrè tí ó fàjà. Ṣèbóhun la ti gbọ́ sí pé wọ́n ti fẹ́ fọwọ́ bo case yẹn mọ́lẹ̀. Àwọn chairman tí wọ́n ní kówó ti pé kó jẹ pepper soup, kó mọ tí kò ṣe party, kó lóde, kó lọ kó bólóde fẹ́ lójú, kó lọ gold pàǹpà, kó lọ máa ba owó jẹ́, owó ẹ̀mí àwọn èèyàn. Àbí ṣé mọ́tò tó load àwọn èèyàn sì tó fẹ́ lọ pa wọ́n, tó fẹ́ kó wọn lọ fáwọn tó máa pa wọ́n, ṣé kò sanwó ní park kó tó gbéra? Ṣèbówó táwọn chairman ń gbà nìyẹn tó fi lo òrọ́rùn mi ní òrùn pàǹpà, tó fi lo gold pàǹpà, tó ń gbé gold ọ̀ràn sọ́rùn, tó dẹ̀ lọ́nà kùnà ní party níbi tíyà ti ń jẹ àwọn èèyàn. Driver òrówó mú lọlé, chairman ń bowó jẹ́ ní party. Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Driver táyé ẹ̀ ti bàjẹ́, tó ti warin mọ́yà fún àìmọye ọdún tí ò rérè ń bẹ̀, chairman tó ń jókòó sínú AC, tó ń fọwọ́ pàdé, tó ń fọwọ́ payọ̀. Tẹ́ bá dọ́dọ̀ àwọn chairman onímọ́tò míì, ẹ̀ bá ọmọge mẹ́ta mẹ́rin tó máa lálejò ọ̀gá ni. Ọ ti ní ọ́fíìsì yẹn room by room, ọ máa lé àwọn ọmọ síbẹ̀ ni. Wọ́n á wá jókòó, wọ́n á fẹ̀. Ó níye tó ń gbà lówó àlejò lójúmọ́ láwọn chairman onímọ́tò. Dírẹ́fà tó wá ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ò rérè, tí ogun Nàìjíríà náà tún wá kún fún, ogun chairman kún, ogun Nàìjíríà kún fún, oúnjẹ wọn gbogbo ẹ tí wọ́n, ó warin mọ́yà láti àárọ̀ dalẹ́, kò lè dá mú ₦5,000 lọlé. Ọ wá sọ fún pé tó bá ti lè lọ park àwọn èèyàn wá, wàá gba 5 million. Ẹjọ́, ṣé kò ní ṣe? Ṣèbẹ́yìí tó bá lẹ̀mí Ọlọ́run ló máa lóun ò ṣerú ẹ̀. Ẹni tó ti rọra ẹ̀ pé kò lè dá fún òun mọ́. Dírẹ́fà mi látọdún tó ti ń wa mọ́tò kò dáká ₦1 million cash. Mọ́tò díẹ̀ installment ni. Bó bá ṣe ń pawó báyìí, ó pẹ́ jù ní Saturday, ó gbọ́dọ̀ kówó lọ fẹ́ni tó ní mọ́tò. Ìmí ìgan ijọ́ mẹ́ta mẹ́ta, bẹ́ẹ̀ dẹ̀ ni mí ń deliver lójoojúmọ́ ni. Kò dáka ₦1 million. Àwọn chairman adé lọ máa báwó jẹ́ ní party, wọ́n máa bá 5 million aṣáájú àwọn MC àrí gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa lọ bowó jẹ́ ní party. Ṣé Nàìjíríà ò ti affect driver yẹn? Ṣé kò ti báyé driver yẹn jẹ́? Tí Nàìjíríà bá sunwọ̀n ni, ó níye tó yẹ kí àwọn onímọ́tò as a union kí wọ́n máa gbà lọ́wọ́ àwọn onímọ́tò, ó níye tó yẹ kí àwọn chairman gbà. Ṣùgbọ́n ìjọba náà ń jẹ́ ń bẹ̀, ìjọba náà ń gbà nínú owó union. Ìjọba pẹ̀lú ẹni tó ń bá yí àwọn driver jẹ́, because ó níye tó máa kó lọ sókè l'Àbújá, ó níye tí state chairman máa gbà, ó níye tí kinní kan kinní kan máa gbà. Ara driver ni wọ́n ti ń yọ. Wọ́n ti sọ driver mi dẹni tí ò ní aṣọ méjì lọ́rùn. Tẹ bá rí driver mi báyìí, àǹkárá wọn ti ya léjìká. Tẹ bá rí driver mi, àǹkárá ẹ̀ ti dánu nídìí. Tẹ bá rí driver mi báyìí, èébì àgbé yín, èébì àgbé yín. Ẹ máa wò pé kí lélẹ̀ ẹ nílẹ̀ jókòó tì.
Passenger mi àfẹ́ wọlé síwájú mọ́tò, gbogbo inú mọ́tò àti buadọ̀ tí gbogbogbò, kò rí owó tó lè fi gbé lọ sí car wash lọ́fọ̀ọ́. Passenger lòun á lọ jòkó sẹ́yìn. Passenger jókòó sẹ́yìn, á máa fọwọ́ bomú ni níbi tí dírẹ́fà yẹn ń wòde, kò lè sunlé mọ́. Kò sí ìfọ̀kànbalẹ̀ fún dírẹ́fà. Wọ́n ti bà yí àwọn dírẹ́fà jẹ́, wọ́n ti bà yí àwọn ẹni ẹlẹ́ni jẹ́, wọ́n ti sọ wọ́n dẹni tó lọ́ ṣalápatà, àwọn ti sọ wọ́n dẹni tó lọ́ ń dúnbú àwọn èèyàn, wọ́n ti sọ wọ́n dẹni tó ń ba ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé jẹ́. Gbogbo ohun tá ní ká jà fún ní kí ìran Yorùbá dá dúró, kí ohun tí ò tó kó lè ṣẹ́kù. Òótọ́, tá a bá gba Yorùbá Nation, ìka gbogbo wa ò lè dọ́gba, ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ sì máa wà, bí ó tẹ̀ máa kúrò ní díẹ̀. Ọmọ tí dírẹ́fà ń ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, tó ń jìyà kó tó rówó léèwé ẹ̀sán, á mà dínkù. Dírẹ́fà tó ń jìyà, tó ń sanwó náà létí ò rí náà lò, gbogbo ìyẹn á mà dínkù. Ojú ọ̀nà tó ba mọ́tò jẹ́ mọ́ nídìí, tó jẹ́ pé owó tó bá ti rí bẹ́ẹ̀, gbọ́ pé àsọ́fà ti kán, ẹ gbọ́ pé pad ti jẹ nídìí ẹsẹ̀ bírèkì, ẹ gbọ́ pé kinní kan ti ṣe kinní kan, spring kan ti kán níbi tí mọ́tò ti ṣe gbàgbà sínú kòtò, ó ti bàjẹ́. Nínú owó tí ò tí ì tó nǹkan kan tẹ́ni ẹlẹ́ni sì máa sanwó installment àbówó deliver, inú ẹ̀ náà ló máa tuntun ti yọ tó máa lọ fi tún mọ́tò ṣe. Ẹ jọ, ṣé tí a bá gba Yorùbá Nation, ṣé wọn ò ní tuntun tì ṣe fún yín? Ṣé owó tí Nigerian government tí wọ́n fẹ́ fi maintain títì ni ò sí ni? Ìbéèrè tí ò fàjà. Ìdí tí mo fi sọ pé mi ò ní pity nìyẹn pẹ̀lú fídíò yìí, because gbogbo àwọn tí wọ́n kò ìsìn ẹbí, gbogbo àwọn káyọ̀ títa, àwọn ògo ọjọ́ ọ̀la, ìyẹn àwọn ọmọ kéékèèké tó wà ní mọ́tò yẹn kúrò, a sì máa rí àgbàlagbà 18 passenger tó jágbàlagbà nu wọn. Ẹbí gbogbo wọn léèrè pé ṣé wọn gbọ́n pa Yorùbá Nation? Kí ni akitiyan wọn? Kí ni ipa tí wọ́n kó? Ẹ gbọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó yà mí lẹ́nu nígbà tí wọ́n ju fídíò bàbá Bọ́lá Ahmed Tinubu sí mi, tí àwọn èèyàn tún sáré, tí wọ́n tún hail bàbá nígbà tí bàbá lọ sílé lọ ṣe ọdún iléyá tá ṣe kọjá ẹ̀. Ẹ wá wo èrò ní títì. Ẹ jẹ́ wo fídíò yẹn tó bá wà lórí fóònù, tó bá dẹ̀ jẹ́ yẹn ló wà, màá fẹnu ṣàlàyé fún yín. Ẹ wá wo èrò ní títì, bí wọ́n ṣe hail bàbá Tinubu, bí wọ́n ṣe pariwo láwọn tí wọn ò tí ì rí oúnjẹ jẹ, tí ebi ń pa ìyálàyà bàbá ńlá kú wọn, tí bàbá ńlá kú wọn tí kún mú ọ̀tún ẹ̀ tó ti bọ́ sí tòsì, tó yẹ kí wọ́n rí olódò dẹ, kí wọ́n sọra wọn dọ̀kan, kí wọ́n múra wọn lọ́kànlé, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́n lókúta. Ó dà pé fídíò náà ni, òun náà ni mo ti rí. A máa wò ó sìn, má fi hàn yín. Mo ti rí fídíò náà, má fi hàn yín. Tó yẹ kí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní pariwo Tinubu tó ṣe lọ́rọ̀ ayé wa ìtì tó gẹ́, ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí nǹkan kan fún wa, kò sí security. Ní about 2 weeks ago, àwọn ọmọ mi lọ ṣeré ní park. Mo kàn déédéé rí wọn tán dé ní gbìgbìgbìgbìgbì. Mo ní kí ló ṣẹlẹ̀? Park ò sì jìnnà sílé mi. Tẹ bá ti gbìn gbìgbìgbì báyìí, ti débẹ̀. Ẹ má jẹ́ júwe jù. Mo ní kí ló ṣẹlẹ̀ yìí? Tẹ́ bá mọ ibi tó ń pè park, ẹ̀yìn ará Nàìjà, ẹ má rò bí park àwọn onímọ́tò. Ibi ìṣeré, playing ground fún àwọn ọmọ ni. Ọmọ mi látọdún tó ti bí kò gun Janglover rí. Owó wo nìyá fẹ́ lọ fi mu gun Janglover? Ṣé ìyá tí ò tí ì rówó jẹun? Park wà káàkiri, playing ground àwọn ọmọdé, àgbàlagbà wọn á débẹ̀ àṣeré, swimming pool, gbogbo ẹ̀. Kò tó rí street kan, street kejì, wá rí park ṣáá ni. Àwọn park tó jẹ́ pé àwọn nǹkan ṣeré tó wà ń bẹ̀, oh my God, àgbàlagbà gan á débẹ̀. Èmi gan sì lọ bẹ̀ ní 3 days ago tí mo tún sì lọ gun Janglover. Ibẹ̀ ni mo ti lọ ṣe eré tí mo ní gbogbo èjìká ń ro mí. Ẹ̀yin tẹ́ bá wo program yẹn tí mo ṣe, tí mo ní àmọ́ ṣe exercise, gbogbo èjìká ń ro mí. Ibẹ̀ ni mo máa ń lọ ń gbà mí tí báyìí pé yes, mo fẹ́ ṣe exercise, tèmi náà máa pọ́n Janglover lókè pánpánpá tí máa kó sí lápépé pépé láṣọ eṣinṣin. Ṣé wẹ̀ wà Nàìjíríà? Ìbéèrè tí ó fàjà. Àwọn ọmọ yẹn sáré dé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n jí ọmọ kan gbé ní park, wípé má tó gbé yẹn, ó wọ yellow top. Mi ò ní parọ́ fún yín o, kò tí ì pé 5 hours, wọ́n blow alarm pé wọ́n ti rọ́mọ. Kò pé 5 hours, àṣẹ́ni tó mọ́mọ gan ó ti fàfàkùfà, orí ti yí, kò mọ tí ń ṣe. Kò pé 5 hours. Ẹ wojọ́ tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n lọ sí Germany, tí wọ́n ní wọ́n wọ́mọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wo fídíò yẹn, kí n fẹnu ṣàlàyé fún yín. Wọ́n ti torí wípé ọmọ miss ní train station, train tó ti kérò tó ti lọ, wọ́n dá dúró, wọ́n dá dúró ní straight. Alhaji Oríyọmí gbé sí live. Ó ní iye hours tí gbogbo wọn lò ní train station. Ibi tí train yẹn drive dé, ibẹ̀ náà lọ stop ẹ̀ sí, wípé wọ́n wọ́ ọmọ kan, ọmọ kan miss ní park ibi tó ti gbéra. Meanwhile, abẹ́ kíní kan lọ́lọ́mọ sápamọ́ sí tó ti ń ṣeré. Wọ́n dá wọn dúró, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá order fún another train kó wá gbé wọn. Train míì yẹn wá dé, Wọ́n wá search gbogbo wọn one by one after tó ti dá wọn dúró fún almost be 3 hours. Gbogbo ẹ̀ l'Alhaji Oríyọmí ṣò pé báwo, ìjọ wo nílùú wa fẹ́ da tó tó yìí? Ìjọ wo ni irú ìgbé ayé báyìí fẹ́ dé ìlú Nàìjíríà? Ẹ lè rí tí Jésù ò fi dé, àfi tẹ́ bá pín Nàìjíríà, àfi tẹ́ bá pín ìlú Nàìjíríà. Nígbà tí train mi débẹ̀, wọ́n search gbogbo wọn bá wọn, wọ́n tún search báàgì, bóyá wọ́n gbé odidi ọmọ sínú báàgì kó tó release wọn kó máa lọ. Nígbà tí train mi yẹn dé, tó load wọn, tó kó wọn lọ tán, lọ́ṣẹ̀ṣẹ̀ wá pé wọn kó tó débi tán lọ pé wọ́n ti rí ọmọ. Ẹ wòye hours tó fi dá wọn dúró. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún yín ní Nàìjíríà? Ìjẹ́ ní security? Ìjẹ́ àwọn olórí yín rí títí yín rò? Ìjẹ́ wọ́n rí títí yín rò nílùú Nàìjíríà? Ṣebí àwọn ọlọ́pàá tẹ pé nídìí àwa fún ẹ̀dẹ̀ àwa fún ẹ̀jẹ̀ bá mi share program, mo fi ọ́nà Olódùmarè bẹ̀ yín. Àwọn ọlọ́pàá tẹ ní Nigeria Police our friend, ṣèbá àwọn náà lọ gbẹ́jọ́ lọ báyìí? Nígbà téèyàn fi ọwọ́ rẹ̀ kọ statement tó lóun fẹ́ snap, òun fẹ́ send ẹ̀ sí lọ́ọ̀yà, wọ́n ní kò sí ohun tó jọ. Ó fi hàn wípé they work together, they work together. Àwọn Nigerian police, I'm not sorry to say this, àwọn gan ti belong sẹ́gbẹ́ alápatà. Nigerian police, wọ́n ti belong sí alápatà. Gbogbo ẹ̀ ṣáà là ń rí. Ṣé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn alọ́kólóhùn kígbe ni? Ṣé wọn ò ṣiṣẹ́ pẹ̀lú àwọn alọ́kólóhùn kígbe? Ẹ sọ̀rọ̀. Àwọn wo ló ń fún wọn ní information nígbà táwọn alọ́kólóhùn kígbe tó bá lọ operate níbì kan, tó jẹ́ pé tó bá ti ṣe tán, àwọn fúnra wọn ló máa pe ọlọ́pàá pé, "Hello, we are done, you can come"? Àìmọye àwọn tó ti rí wọn bẹ́ẹ̀, tó ṣe tó ẹ̀ṣẹ̀ kí fóònù mọ́lẹ̀, tó pọ̀ ọlọ́pàá pé àwọn ti ṣe tán, kọ́lọ́pàá máa bọ̀, lọ́lọ́pàá tó yọjú síbẹ̀. Mélòó láti rí lórí social media? Kí láti rí, kí láti gbọ́? Àwa ń sọ fún yín wípé ẹ jẹ́ ká lọ, ẹ yé fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò. Tí ó bá ń ṣe ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ọlá Jésù Kristi ọmọ Ọlọ́run, àti ọlá Olódùmarè ọba kan ṣoṣo tí ò pé méjì, àti pé ìṣẹ̀dá àwọn ọmọ kókòkò tó wà nínú mọ́tò yóò ní ohun rere tó fẹ́ gbé ṣe láyé, wọn ò bá finish gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà ń bẹ̀. Wọ́n á mú yín ní yèyé yín ara, because ẹ̀yin fúnra yín ti ń takora yín pé fi dírẹ́fà lẹ̀ jẹ́ ọmọ lọ. Bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ nìyẹn, ẹ̀ mọ̀ wò bọ̀ ní bí àgùntàn tó máa fi wà yín débi tó máa ti slaughter ayé yín. Wọ́n á tapá fẹ́ni máa rapá, ẹsẹ̀ fẹ́ni tó máa rẹsẹ̀. Ẹlẹ́dàá àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ yẹn, òun ló kó yín yọ. Akékékékékéké aṣàlọ̀, ẹ tún ṣì ń pariwo ṣé bàbá, ṣé bàbá. Kí ni Tinubu ṣe fún yín fọ́dún kan? Kí ló gbé ṣe fún yín fódìdí ọdún kan tí Tinubu wá lọ sẹ́kọ̀ọ́ lọ ṣọdún? Tẹ wá wọ́n yeyeyeye, tẹ́ ń ṣẹ̀sìn, tẹ́lẹ̀ ń ṣọdún, ẹ̀ ń ṣe ẹlẹ́yà, ẹlẹ́ ìṣọdún, ebi lápá yín kú. Mi ní ṣàánú anybody Nàìjíríà. Kódà lọ́wọ́ ìgàn pàápàá gan, bóyá mi ní fẹ́ anybody lówó mi mọ́ndù Nàìjíríà yìí, yàtọ̀ sáwọn opó tí mò ń fún lọ́wọ́ yìí. Èmi gan kálá yín, èmi gan máa wọ ẹgbẹ́ ọ̀dájú, máa fi yín pa, máa fi yín káṣí cruise, máa fi yín ṣe yẹ̀yẹ́. Tí bá ti gbàgbọ́ ti ṣẹlẹ̀ sí mẹ́, máa fẹ́ yín. Ẹ kú mọ̀ pé mo mẹnu fẹ̀, bẹ́ẹ̀nu mi ṣe tóbi ni mo ṣe máa ṣe tí mo ṣe máa là náà. Ẹ wá wo fídíò ọdún bàbá Tinubu. Èèyàn tí ó lè provide common security, kí ló fẹ́ take wọn láti provide security fún yín ní Nàìjíríà? Tí wọn bá tiẹ̀ róúnjẹ fún yín, tí wọn ò rọ́nà ṣe fún yín, tí wọn ò ríná ṣe fún yín, tí wọn ò rí education ṣe fún yín, kó tiẹ̀ provide security. Security, gbogbo àwọn governor ni wọ́n ń gba security vote. Gbogbo wọn pátápátá ni wọ́n ń gba security vote, each each state. Kí ló fi ṣe tó fi wá dohun tí driver kọ̀ mórí wọ park, tó dẹ̀ load àwọn èèyàn bí ẹja sardine, odidi full passenger, èèyàn 27, 20 something, pẹ̀lú àwọn ọmọ ọlọ́mọ tó fẹ́ wá ṣayé títí wọn? Ìṣẹ̀dá àwọn ọmọ yòó ní gbàbọ̀dé. Ìṣẹ̀dá àgbàlagbà tó bá gbàbọ̀dé, kókó kó máa bá tiẹ̀ lọ, ohun tó jẹ lóyò, because à ń sọ fún yín, ẹ̀gbọ́n ẹlẹ́nu wá rùn náà. Ẹ wá wo bí bàbá Tinubu ṣe lọ ṣọdún. Ẹ wá wò wọ́n bọ́ ṣe wọ. Ẹ wá wo àwọn ẹlẹ́sìn campus. Ẹ wò wọ́n, ẹ máa wò wọ́n o. Ẹ wo èrò, ẹ wo èrò. Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n gbogbo wọn? Oríire wo ni Tinubu kó dé? Ayọ̀ wo ni Tinubu provide sínú ayé wọn tínú wọn dùn báyìí tán sáyé lé mọ́tò? Tí àwọn tíyàn máa ṣàánú ni. Ó ń pẹ́ kó tó kidnap yín, ó pẹ́ kó tó gbé yín lọ, ó pẹ́, ó pẹ́ kí wọ́n tó ṣe kíni, kí wọ́n tó yánkárẹ̀ yín, kó tó gbé gbogbo yín lọ ní one by one. Ọmọ olódòdó ń jayé tiẹ̀, kò wọ́n gún níṣẹ́. Tó bá wù yẹn, gbára yín lọ́wọ́ lóko ewu. Tó bá wù yẹn, gbára yín nínú ìgbèkùn. Tó bá wù yẹn, kú síbẹ̀. Kò sí tó fi ń ṣèyàn.
Yes, àwọn kan ti lọ náà, àwọn kan ti lọ. Sọtẹ́yìn náà bá lọ alálàlálà kò káyé. Àwọn tó rí wá pé tàdé fẹ́ lọ, àwọn ò mọ fojoojúmọ́ fẹ́ fún àmọ́ wọn jú, àmọ́ wọn jú. Bible gan sọ ní ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ dòmìnira. Tó bá wá ti mọ òtítọ́, yóò sọ wá dòmìnira. Wọn ò ní bá wọn kó sọ́wọ́ ẹ. Gbogbo bí tá dé lébi ta lára dé, wọn ò ní wo one chance débi tó máa lọ fi wọ́n ṣètùtù. Wọn ò ní wo one chance. A ní kẹ́ jí. There is nothing in Nigeria. Instead of you people kẹ́ show anger yín sí President Bola Ahmed Tinubu, ẹ wo báyẹn juwọ́, ọwọ́n sáré lé mọ́tò. Ẹ wo àwọn ọmọ kéékèèké tí wọ́n sáré lé mọ́tò yẹn. Ẹ jọ, torí Ọlọ́run, sọmọ ọmọ olówó kan wà láàrin wọn? Ṣèbá àwọn ọmọ I never chop bíi ti Lady K ló wà ń bẹ̀? Àwọn ọmọ bíi tèmi ló wà ń bẹ̀. Àwọn I never chop, ẹ mọ̀ pé I never chop ní Lady K. Ẹ I never chop ní mí. Kọ́ lọ jẹ́ lówó ni ìlówó, kọ́ lọ jẹ́ ní bí dẹ̀ lówó, kí ní fọkànbalẹ̀, kí lálàáfíà. Àwọn ọmọ tí ìyá wọn ń dààmú kiri àtàwọn ìyá lọ́jà tí gbogbo wọn, ẹ wo bí wọ́n ṣe wọ́n yèyèyèyè tẹ̀lé bàbá Tinubu. Kí ló ń dùn nínú alákọ̀ọ́rí yín? Ta ló bá ti yín jẹ́? Ṣé wọ́n fi ṣe yín ni? Ṣé ẹ lè sọ ọpọlọ yín kalẹ̀ kẹ́ ẹ rò ó ni? Ṣé ẹ lè sọ ọpọlọ yín kalẹ̀ kẹ́ ẹ ru àròjinlẹ̀, kẹ́ ẹ wo bí tẹ́ ti ń bọ̀, kẹ́ ẹ wo bí tẹ́ ń lọ, kẹ́ ẹ wo bí tẹ́ dé dúró, kẹ́ tú èrò ara yín pa? Àfi kẹ́ máa ṣe yèyèyèyè àwọn tí wọn ò gbè yín, tí wọn ò tún ayé yín ṣe, tó ń dẹ̀mí yín légbodò. Ẹ wá máa ró yìí, kò ní shock yín wípé wọ́n tuntun ti ń prepare 2027 election. Wọ́n ti ń gbé banner Tinubu kiri. Mo rí báyìí, mo dẹ̀ mi rí pé ó ga o. Ẹ̀mí tí ò ní dọ̀là tó ń dọ́gbọ̀n ọdún. Ẹ wo, ẹ̀yin yẹ́ ẹ̀yin bàbá wọn ò tí kó wọn tó, àbí ṣé mo parọ́ ni? Tí bá parọ́, ẹ kọ sí comment section. Tí bá parọ́, ẹ kọ sí comment section. Kò sí tẹ̀sán tí ò tẹ́lẹ̀ díkè lọ́rùn. Wọ́n á kọ́ ṣẹ́gẹ̀ sí yín lára. Ọdún ló wà ń tà. Àìmọye ẹ̀mí tó ti sọnù, àìmọye ẹ̀mí tó ti lọ. Kọ́mọ́ mọ́tò tó máa ní security, ìjọba ò lè provide, ìjọba ò lè provide. Wọ́n ṣe BRT, kò gbádùn, ó ń l'accident ṣeré ni, ó ń pa àwọn èèyàn pakúpa ni. Ibi mélòó wà ní BRT yẹn wà nílùú Nàìjíríà? Ẹ sọ fún mi, ibi mélòó ni BRT wà? Ṣé BRT wà lógùn State? Ṣó wà lọ́yọ̀ State? Ṣebí Lagos State nìkan ni? Kí ló cause kí gbogbo state kí wọ́n ní kí security dẹ̀ wà? Gbogbo àwọn park wọn yẹn, security tó gbáski kó wà ń bẹ̀, because ẹ ti mọ̀ ló ta wà wípé terrorist country ni, wọ́n máa ń jí àwọn èèyàn gbé ni. So kò sí nǹkan tó cause àwọn tó dẹ̀ lọ́wọ́ mọ́tò ní park, wọ́n lọ wọ́ for security purpose ni. Òun ni ò jẹ́ kó lọ́wọ́ sọ́lẹ̀. Park tó tuntun ti wá lọ wọ̀ náà rèé o. Òun lẹ̀mí wọ́n tuntun ti wọ ẹnu ewu yìí nísìnyí. Wọn tí mo tọ́ máa end ẹ̀ sí o. Ẹ rí pé ẹ ní gbọ́ nǹkan kan mọ́ lórí case rẹ̀. Ẹ rí pé mo sọ bẹ́ẹ̀ fún yẹn lọ́dẹ. Ṣé ìlú nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mi ò ní wá ayé tí àwọn ò ní bá wọn kó sọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá máa bú mi, ẹ bú mi. Báwo ni ká ní àgàrà mi pọ̀ òun ìgbà tí mo ti máa ń sunkún pé ẹ jọ̀ọ́, Yorùbá lè ṣe jẹ́ ká bọ́ ta ló rí mi tó ti bá ṣe garanti kò lẹ́sẹ̀ mú àní dààmú. Ẹ jọ̀ọ́, ẹ wá túbọ̀ dì yín ṣe. Iléeṣẹ́ Danari Skin Care, ẹ atára ṣe. Ẹ̀yin tí a bá fẹ́ túbọ̀ dì yín ṣe, àṣírí ẹwà Lady Kéré. Ẹ kì í ṣe gbogbo ẹ̀ lẹ́ máa lò papọ̀ o. Ẹ má lọ pa aṣáájú nǹkan tí Lady K ń gbọ́ sára ní irọ́ o. Eléyìí báyìí ń sìn, ọṣẹ ẹ̀wẹ̀, ìpara òun lélẹ̀. Kódà yìí tẹ̀ tí ì lò tẹ́lẹ̀, tí ì lò tuntun ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Eléyìí ní ń lò lọ́wọ́. Mo ti sọ fún yín, 4 months kò tí ì tán bó ṣe wà yìí. 2 months ń sìn, ẹ rí mi pé yes, mo glow dáadáa, colour yẹn jáde. Ẹ ti rí àṣírí ẹ̀ nìyí with my face soap. This is the face cream I'm using. Face cream mi tẹ̀ tí fẹ́ fìdí jálẹ̀. Tó bá ti fìdí jálẹ̀ ń sìn, màá wá switch sílẹ̀ tí mo ti máa ń lò láti lè. So colour yìí ò ní lè kúrò ní bó ṣe wà. Màá wá máa fi maintain ẹ̀, màá máa maintain skin mi. Iléeṣẹ́ Danari ò ní jóná. Ẹ jọ̀ọ́, ẹ wá rajà, ẹ wá ra cream, ẹ wá rọṣẹ, ẹ wá ra gbogbo ẹ̀. Ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wọ́n lójú screen. Gbogbo ẹ̀yin tí bá fẹ́ lo jẹ̀díjẹ̀dí, jẹ̀dí ò máa kọ̀wé o, jẹ̀dí ò mọ kidnapper o, jẹ̀dí ò mọ driver o, jẹ̀dí ò mọ student, jẹ̀dí ò mọ olówó, kò máa kúṣẹ̀. Ẹ tọ́jú ara yín. Ẹ má torí pé kò sówó lọ́wọ́ yín kẹlẹ́ nílò jẹ̀dí. Jẹ̀dí tó bá wọ body tán, á tún dá ìsàn míì sílẹ̀ ni o.
Ẹ mọ̀ pé ẹlòmíì tí ò tí ì lo paracetamol, nígbà jẹ̀dí náà bá tún wá lọ padà fún ní diabetes, bó ló ṣe fẹ́ ṣe? So ó better, ọlọ́lọ́gbọ́n èèyàn máa ń pọnmi lẹ́dọ̀ọ́gbẹ́ ni kẹ́ máa tún body yín ṣe, kí àìsàn burúkú kankan kó má wọlé ságọ́ ara yín. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kẹ́ rógun àìsàn. Ẹ̀yin tẹ́ bá ní jẹ̀díjẹ̀dí, àìdá ìdí yín yọ, ẹ̀ ń yàgbẹ́ pin, ẹ̀ ń yàgbẹ́ ẹ̀jẹ̀, àbí jẹ̀dí ti gba okó lọ́wọ́ yín, iléeṣẹ́ TL Natural Herbal, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín with my full chest. Mo assure yín wípé tí ẹ bá lo àwọn product wọn yẹn, ẹ mọ̀ wípé yes, àlàáfíà máa tó yín láyọ̀. Gbogbo ìbàdí yín tó ti stiff, gbogbo ẹ̀yìn yín tó ti gan, gbogbo ẹ máa nà, ẹ máa lè twist, ẹ máa lè yí bí sí àrìn, yí bí sí àrìn, yí bí sí àrìn. Bákan náà dẹ̀ ni ẹ̀yin tẹ́ bá fẹ́ lo ti manpower, àbí ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré jọjọ orí yín lọ, àìsàn yẹn common gan. Mo ti rí different different case lọ́dọ̀ TL Natural Herbal and alhamdulillahi, gbogbo ẹ̀ ló níyanjú. So gbogbo ẹ̀yin daddy, daddy, daddy mi, brother mi, tí nǹkan ọmọkùnrin yín bá kéré jọjọ orí yín lọ, àbí tí yín tẹ̀ wá wà òkè, cucumber lẹ gbé sábọ́, kì í ṣe carrot, ṣùgbọ́n tẹ bá ti lè ṣe ṣàṣàṣà lẹ́ẹ̀kan báyìí, ó ti tán nìyẹn. Mo fìyọ́nú Olódùmarè bẹ̀yẹn, má jẹ́ kó gbé ringing tó ìyàwó yín síta. Ẹ má jọ set ìyàwó yín up bó ṣe set Mewọ̀láká, alájà Mewọ̀láká borí má bò wà, bó ṣe set wọn up. Ẹ má jọ set yín up, ìyàwó yín up. Ẹ̀yin náà ẹ ṣe bí ọkùnrin, ẹ jìyàwó yín dáadáa. Tẹ bá pé 70, 80, ẹ sì máa knack ìyàwó yín dáadáa. Tí ẹ bá lo àgúnmu iléeṣẹ́ TL Natural Herbal, ẹ máa dóbò bí ẹni tí ò dóbò rí ni. Ẹ máa tẹ́ kan lẹ̀ ní gbogbo kọ́nákọ́ná tẹ́kùrọ́ wà yẹn, gbogbo ẹ̀ lẹ́ máa torí bọ̀, lẹ́ máa kan èkùrọ́ yẹn. Mo assure yín, no doubting. Nǹkan táwọn èèyàn ń rà tí wọ́n tún tún rà ni. Àìmọye lòmíì àtúnpé gbá Lady K àgúnmu yẹn, mo ti pín fún gbogbo àwọn ọ̀rẹ́ mi tán. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ní báàgì ńlá? Ó tẹ̀ táwọn daddy mi tán wà ní diaspora káàkiri, àìmọye mélòó ni mo fẹ́ kà? Tí bá sọ fún wọn pé ẹ sọ fún wọn, bó jẹ́ kó bá yín da big size wọn yẹn, kó bá yín da méjì papọ̀, àbí kẹ́ra bí méjì papọ̀ àbí mẹ́ta. Ẹ product tẹ máa rà tẹ́yìn gan máa tún fún àwọn èèyàn lò ní pé ẹ́ ṣé báyìí la ní ewé àti egbòogi nílẹ̀ Yorùbá. Òun ni product iléeṣẹ́ TL Natural Herbal. Tí ò bá da ni màá ti sọ fún yín, or kí n ti rọra withdraw, kí n má bá wọn polówó mọ́, because mi ìfẹ́ nǹkan tó máa bà mí lórúkọ jẹ́. But their product is very good, very active. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes náà, àbí ẹ̀yin ti lọ ṣe test, diabetes yẹn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, ó ṣé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń já oògùn bọ̀sẹ̀ bá ti lè continue àti máa lò bó bá ṣe ní kẹ́ lò ó, ẹ̀ tún gbúròó ẹ̀ mọ̀, ẹ̀ máa conquer ẹ̀. Kò sí bó ṣe lè strong tó, ó máa wálẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, ẹ pè mí lórí WhatsApp number. Bó dẹ̀ jẹ́ ti cream yìí náà ní tẹ́ fẹ́ tún skin yín ṣe, àbẹ́ ẹ̀yin tẹ́ wo pé, "Ah, mo máa like bí Lady K ṣe ń glow lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo fẹ́ kí ìyàwó mi náà glow bẹ́ẹ̀, mo fẹ́ tún ìyàwó mi láwọ̀ ṣe." Tún àwọn ìyàwó yín láwọ̀ ṣe. Ẹ má wò tẹ́ má ṣe ṣìnà, kò sérè ń bẹ̀, ó máa ba ayé èèyàn jẹ́ ni. Tó bá dẹ̀ jẹ́ yín mummy náà lẹ wò pé àmì like bí skin ọkọ mi ṣe rí, mo fẹ́ kí skin ọkọ mi jáde, kémi náà lè fi ọkọ mi proud. Obìnrin mi ò lè gbọ́npọ̀ ẹ̀ síta, ó wọ̀wọ́, ó ugly. So ẹ̀yin tí ẹ fẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ pè mí lórí WhatsApp number, máa fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Ẹ order best cream àti soap, ẹ order fọ́kọ yín kí skin wọn kó jáde. Ọkùnrin mi ò like àti para, but ọṣẹ lásán wà tó yẹ pé wọ́n á lò ó, skin wọn máa jáde. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ lọ sí best hotel nìbàdàn, ẹ gbá mi láago, ọ̀kẹ́ lọ Google ẹ̀, TM Royal Hotel nílùú Ìbàdàn. Tẹ́ bá gbọ́ Small London, security wà, everything. Tí bá sọ fún yín pé gbogbo nǹkan ló wà ńbẹ̀, you can book it online, you can call them. Ẹ lè ti ṣe gbogbo preparation kan tẹ́ bá fẹ́ ń bẹ̀ sílẹ̀ kẹ́ tó débẹ̀. TM Royal Hotel, ó wà nílùú Ìbàdàn ní kẹ́ máa lọ. Ẹlẹ́yìn, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹran, àìdẹ̀ fẹ́ ṣènáwó, any party tẹ́ bá fẹ́ ṣe àbí ìkómọ, ẹ fẹ́ ra live ẹran màálù, òbúkọ, ògúfe, àgbò tí kì í ṣe ẹran Fúlàní tó ti fún ní nǹkan burúkú jẹ, ẹ gbá mi láago, or kẹ́ text mi lórí WhatsApp number kí n fún yín ní phone number ẹni tó ń ta ẹran. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra best fabric, àwọn aṣọ tó yẹ kó tẹ́ bá bù sọ́rùn báyìí, wọ́n máa béèrè pé ṣé wọ́n bí yín mọ́ ni, àbí bàtà àbí bag, ẹ gbá mi láago kí n fún yín ní phone number Unique. Wọ́n wà nílùú Japan àti Nàìjíríà. Kò sí ẹni foreign lace tẹ́ fẹ́ tí wọn ò ní. Àwọn tó máa ń báyàn mú aṣọ ẹbí, wọ́n máa ń báyàn mú aṣọ òde. Ẹ fẹ́ ṣe party, wọ́n bá yín mú aṣọ, wọ́n á dẹ̀ fún yín láwọn nice fabric tó yẹ pé ó ṣọ̀wọ́n kẹ́ tó rí rẹ̀ ń ta. Kì í ṣe àwọn Eléègbé, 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 àbí kò bómi rẹ, kò bóòrùn rẹ, aṣọ burúkú, ẹ gbá mi láago. Ojú òní tì yín ní agbára Ọlọ́run. Àjọ lájọṣepẹ́. Ẹ wá jọ, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ lọ download LemFi app. Ẹ̀yin tí wà ní diaspora, ẹ lo referral code mi kẹ́ máa fi ṣẹ́ owó sílé. Ẹ máa rí exchange rate yẹn bó bá ṣe rí ní every blessed day. Ẹ máa rí exchange rate yẹn, kò dẹ̀ sí pé wọ́n cheat yín. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ẹ bá mi share, ẹ subscribe sí YouTube channel mi. Ẹ mo mọ̀ pé ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, gbogbo yín lẹ máa ń gbádùn program Lady K. Mo wá fi ọ̀nà náà bàbẹ̀ yẹn jẹ́ kẹ́lòmí náà gbádùn ẹ. Ẹ bá mi share program mi. Ire o,